Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Tó sọ ìwọ tó yẹ pé fraka lòlù sí ẹ ṣe fraka yẹn náà lẹ́ ṣe lọ́wọ́ tán lọ na bàbá rẹ̀, wọ́n lọ na bàbá rẹ̀, àgbọ̀yé wọ́n máa lọ na àwọn ìyá ara wọn ni.
Ẹ wọ́n lọ na bàbá Sọjí gbà yẹn.
Àwọn míì tí wọn ò bá lọ na àwọn ìyá ara wọn, èpè burúkú náà fi máa ránṣẹ́ sáwọn ìyá wọn lé láwọn mú fraka yẹn. Èpè burúkú làwọn receive sórí àwọn ìyá wọn, èpè burúkú náà receive sórí àwọn ọmọ wọn. Èpè ẹ rí, wọ́n á sọ di gidi kan kó wọ́n fọ́ gíláàsì mọ́tò ara wọn, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n sọ di à ìbọn nìkan náà tí mọ̀ yìí síra wọn láwọn ọmọ fraka yẹn.
Gbà yẹn fraka le gan.
Wọ́n na bàbá ara wọn sí anything à.
À ń sọ̀rọ̀ fún 8 years, 9 years ago, 7 years ago, 8, 6 years ago.
Wo àdúrà náà máa ń ṣe fáwọn òbí tó bí àwọn eléyìí tá a sọ̀rọ̀ wọn. Ẹ̀yin ẹ̀yin àfibíṣó lóore ládùúrú ìyà tí bàbá àtìyá yín jẹ lẹ́yìn lórí, kẹ́ tó dàgbà, kẹ́ tó dèrò lóyìnbó, ẹ wá dé lóyìnbó, ayọ̀ di nímú, ó di lójú, ó di nífun, ẹ wá di rádaràda.
Ìgbà tán lè dáná rò.
Àwọn ìyá yín yẹn tó yẹ kẹ́ mọ́ kẹ́ fi wọ́n lọ́kàn balẹ̀, ẹ rí èpìlẹ̀ wá ń gbà níta lẹ̀ wá ń fi ránṣẹ́ sí wọn. Gbogbo tẹ́ ẹ ṣe sáwọn ìyá yín yẹn, gbogbo ẹ̀ ni wọ́n ṣe sẹ́yìn náà.
Ó di dandan.
Ìwọ náà rò ṣé ń tó dáa ló ń ṣe yẹn. Profile tó ṣí, ìjà ló fi ń jà lórí Facebook. Àwọn tó dẹ̀ ń bá jà, bó ṣe ń bú ìyá wọn tó ń bú bàbá wọn, làwọn náà bú ìyá ẹ̀ náà, bú bàbá ẹ̀ náà, fi èpè ràbàtà náà fi ránṣẹ́ sáwọn ìyá rẹ̀ lé.
Blessing tó tọ́ ló sọ. Facebook change life àwọn èèyàn gan.
Ìwọ náà ni ìwọ ló fà àbí ṣé n tó dáa kẹ́ ẹ máa fi san àwọn òbí yín lẹ́san nìyẹn. Gbogbo èèyàn ọmọ ń fúráká tó yẹ pé tẹ ẹ máa gbé ìyá ara yín ṣépè, ẹ máa gbé bàbá ara yín ṣépè, ẹ máa sọ tẹ́ ẹ máa ń pa àwọn òbí yín, ẹ máa parọ́, ẹ máa fọ́ọ̀mù Àràbù burúkú. Ẹ wo iye Àràbù tẹ́sábọ́ọ̀dù ṣe fún mi. Ẹ rí tó sọ̀tàn mi bí ẹni pó mọ̀ mí, bí ẹni pó gbóṣogbo, bí ẹni pé àjọṣe kékeré lóṣogbo ni o, ó mọ̀ mí o, ó mọ̀ gbà tá à ń ṣe fine boy lóṣogbo, ó mọ̀ gbogbo primary school bí ẹ rí tí ń sọ rádàràdà tó dẹ̀ mọ̀ pé rọ́ ló pa.
Àbí o, iye ewé. Gbogbo èèyàn ní iye ewé mọ̀. Gbogbo èèyàn ní iye ewé máa mọ̀.
Gbogbo nǹkan yẹn ló máa fìyà jẹ yín, gbogbo ẹ̀yin kà. Ẹ̀yin náà gbọ́ nǹkan tí ọmọ bàbá ń sọ nígbà tí bàbá ò sí ilé, ó ń sọ ń pa bàbá rẹ̀. Ẹ jẹ́ ségé ìyá gbogbo ẹ̀yin títí yìí di tẹ́ ẹ̀ mọ̀rọ̀ gbọ́. Ẹ gbọ́n tí kéwà ń sọ bóyá orí rẹ̀ ó wù, èrò kà tó wà lọ́kàn yẹn wà lọ yí padà, wàá má sọ̀rọ̀ rí káwọn èèyàn lè mọ mẹ́tọ̀ nǹkan tó dáa, nǹkan dáadáa kan máa mẹ́tọ̀ ẹ̀ lára ẹ̀, ìṣe ọ̀rọ̀ kà. Ẹ wo Ẹsábọ̀dù, ó wá ní fọ́lọ́wà rẹpẹtẹ, ìkà wá pọ̀. A Ẹsábọ̀dù blend àwọn èèyàn a ìyá ẹ rí àwọn nǹkan máa ní followers ni.
Rẹpẹtẹ.
Ẹ má dúró followers tó ní ni ẹ pé ìkà tó ń ṣe fún wọn yẹn, tó ń ṣe àwọn èèyàn yẹn, tó fi ń káṣí cruise.
Ìka yẹn gangan làwọn èèyàn ó làwọn èèyàn enjoy.
Àwọn fi ń káṣí cruise ni tí wọ́n mọ̀ pé tí ó fi àjẹ wọn ni.
Àbí.
Ah, Ẹsábọ̀dù, àwọn yẹn wọ́n da Facebook rú. Kọ́lọ̀ kó wá bá wa tó Facebook padà ní.
Iye ewé ti iye ewé ti gentle báyìí.
Olúkálukú máa fi platform ẹ̀ ká máa fi sọ̀rọ̀ Ọlọ́run síra wa létí.
Ó ti gentle báyìí, kò dàbí ti tẹ́lẹ̀ mọ́.
Bóyá ìkà tá à ń ṣera wa Nàìjíríà, bóyá ká máa reduce.
Iye ewé ti gentle báyìí.
Kò ní sógun owó mọ́, kò ní sí pé nìkan ń pààyàn mọ́. Ọ̀rọ̀ Ọlọ́run la máa bára wa sọ. Ọ̀rọ̀ owó kò ní jẹ́ nǹkan kan mọ́ pé tó yẹ pé owó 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 owó. Ẹ̀rí ẹja ṣe wá sí síra wa létí. Ẹ má fi platform yín kàn máa kọ́ àwọn ará Nàìjíríà ń kà. Ẹ̀ ń kọ́ gbogbo àwọn ará Nàìjíríà ń kà, gbogbo ẹ̀yin diaspora speaker yẹn, ẹ̀ ń kọ́ wọn ń kà, ẹ̀yin lẹ̀ ń kọ́ wọn bá ṣe ń bully. Gbogbo wọn tó bá ti ní Android phone ní Nàìjíríà báyìí, tó ń já báyìí, wọ́n ń já sí bully ni. Wọ́n á bú ẹgbẹ́ àgbàlagbà, ẹgbẹ́ ìyá wọn, ẹgbẹ́ bàbá wọn. Wọ́n á sì wọ́n á ní kò kú dórí fóònù lọ àtẹ̀bẹ́ àbúrà wa káṣí cruise ni. Òun káṣí cruise ló ń gbèpè, òun gbèpè lẹ́nu àwọn àgbàlagbà lórí fóònù torí pé ó ti landroid phone. Ẹ rí àwọn aráàlú òyìnbó dẹ̀ ló kọ́ yín ní gbogbo kinní yẹn. Nàìjíríà ò rí báyẹn tẹ́lẹ̀. Kálukú máa ń mẹ́ntẹ́nì fóònù ẹ̀ tó ń fi ṣe dáadáa tẹ́lẹ̀ ní ìgbà tó àwọn mú fúráká dé. Ẹ rí gbogbo àwọn ọmọ kéékèèké báyìí, gbogbo wọn di spíkà ní àwọn náà. Ẹ rí gbogbo wọn ti lọ lọ́bì, èyí tí ò sínú ẹgbẹ́ ayé, ó wà nú ẹgbẹ́ ewé, ó wà nú ẹgbẹ́ ọ̀gẹ̀dẹ̀, ó wà nú TMS, ó wà gbogbo wọn wá kóra wọn ìjọba yẹn. Ẹ rí Ọlọ́run wo gbogbo yín. Ẹ gbọ́ nǹkan tí K1 tó sọ, bóyá orí tiẹ̀ náà wú ẹ̀yin ìkà orí òkun
Ọlọ́run Àyìndé Adé mi, Olúwa ayé òní fújì o.
lẹ́gẹ́sì Dr. Sikiru Ayinde Barrister, ẹ tẹ̀lé mi ká lọ. Ẹ̀ńtátẹ́nà lèmi, inú yóò máa dùn ni.
Oríire tẹ́mi bá ṣe Àyìndé Adé o.
Ẹ gbọ́,
Gbogbo pátá jẹ́ lọ lára àrùn sábì o.
ẹ gbọ́ lórí ẹ̀ òwú.
Olókùn ọ̀la. Èyí tẹ́mi bá ṣe àyíyá rẹ̀.
Sórí ẹ̀ òwú.
Ẹni wù mí àrẹ mi mo lè gbélé lọ. Olúwa ayé òní ìbú yìí.
Sórí ẹ̀ òwú tó yẹ pé wàhálà ló máa kọ́ sí fáwọn òbí ẹ, àwọn ẹ̀gbọ́n ẹ, àwọn ọ̀gá ẹ, wàhálà ni orí ọmọ dáràn wálé ni ṣé wà hùn ẹ̀rí ó gbére wálé fún bàbá ẹ̀, gbére wálé fagbájé lọ́lá.
Mo lẹ́ni tó kọ́ níṣẹ́ o.
Ẹ̀ fi ti ara yín gbọ́. Púpọ̀ dákẹ́ ẹ̀ mọ̀ mọ́ nírò.
Onígbàjámọ̀ mọ̀mọ́ mo lẹ́ni kọ́ níṣẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Okùn tí mo bá tó lè ara
Ẹ gbọ́, okùn tó ń bá gòkè. Ẹ rí, ẹ gbọ́, gbogbo ẹ̀yin afibisó.
Ẹgbẹ́ bẹ̀rẹ̀ ló tán sí. Kí wọ́n aṣọ mi. Ndà 2023 mo ṣe léyìí. 8 of January 2023. Facebook mà ní memory gan o. Ah, ẹ̀rí ara àwọn ìwúlò Facebook nìyẹn, kò ní jẹ́ kó máa sọ nǹkan nù.
Wà.
Mi ò expect kí mo lè rí show yìí wò lénìí. Àbẹ́ẹ̀rí Facebook dẹ̀ gbé wá fún mi. Mo ní mo ra gbádùn lónìí báyìí, jẹ́ wá kan rú ẹ̀ sí.
Mi ò mọ̀ pé kò ní ká.
Méjì ni. Ó yìí kù kan fídíò méjì ni. Ẹ̀hẹ́n, eléyìí. Christmas mo ṣe léyìí.
Ẹlòmíì ẹ̀rù ń bàbá ìpéjọ tó ń bá dé.
Ìyàwó ni ná. 8 of Christmas.
Ó wà ní ṣe mọ́. Kí làwọn ọmọ wa máa jẹ?
Ẹ jẹ́ agbádùn eléyìí náà. Fẹ́rẹ́fẹ́.
Wọn wà ní lówó mọ́. Ó wà ní ṣe mọ́. Kí làwọn ọmọ wa máa jẹ? Kí làwọn ọmọ wa máa jẹ? Kí làwọn irọ́ ohun tí ì ṣe tán báyìí o. Mẹ́ka tó ń fẹ́ lọ yìí, tó ń bá ti dé láti Mẹ́ka ilé yìí báyìí lòun òun ò ní ṣe, òun ò ní ṣe dùn mọ́. Òun ní.
Wọn ò ní ṣàrísítò mọ́.
Bóyá kidnapper ni.
Wọn ò ní jalè mọ́.
Òun ní. Ẹ̀rí Mẹ́ka tó fẹ́ lọ yẹn gan, tó lọ láti, ó kàn lọ, ó kàn fi ń ṣe fẹ́fẹ́ rí ti ní. Gbogbo bó ṣe ń lọ kò mọ̀ páànù ló ń rí gbà tó yẹ kó dẹ̀sẹ̀ lẹ̀, kó dé, kó jáwọ́ nínú iṣẹ́ ìdọ̀tí tó ń ṣe, kó wáṣẹ́ mi ṣe. Ẹ̀rí ó fọ̀ ládọ́tún la ò tí ì ṣe tán. Wọ́n dẹ̀ ń lago gbàlà létí ẹ̀ tẹ́ ẹ̀ pọ̀ lórí pláfọ́ọ̀mù mi báyìí, tó yẹ pé à ń lago gbàlà létí yín báyìí, ẹ̀ ń fè ní dọ́là fọ̀lá dọ́tun la lọ́kàn yín ni.
Ṣé ti yín
Tẹ́ ẹ bá fi lè kú sórí ọ̀la ni ọ̀túnla ni lóòótọ́ mọ́ kírun tó dẹ̀ mọ̀ pé tó bá ń kírun arótù ẹ̀.
Ara àwọn wáàsí tá a ti ṣe 2 years ago òun lẹ̀ tún gbọ́ yìí, tó dàbí ìgbà tó tún bí ẹni pé a tún ṣẹ̀ ṣe ni. Kò yàtọ̀ sáriwo tá a ti ń pa láti ìgbà yẹn náà sísìn náà báyìí, kọ́ ló ń jẹ́ gbọ́ ní kẹ́ yí padà. Àwa ìṣọ̀tá yín o, ṣé kì í ṣọ̀tá yín, omi lèmi, wọ́tà, mi ò lọ́ta o, oníwàásí lèmi. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ dẹ̀ ni. Ẹni tó bá tabà kó má fi ṣèbínú. Ṣé kì ò bẹ́ nìkan jà, kò bẹ́ nìkan bínú o. Ẹ̀yin ní kẹ́ ẹ sọjí ara yín, ẹ já máa gbádùn wá sí i lọ.
Owó sì tẹ́ ẹ rí gbòòrò tẹ́ ẹ fi ṣe bàbá láyé, káwọn bá mọ̀ pé ẹ mógùn, káwọn bá mọ̀ sọ pé ọ̀dẹ̀ ní ẹ̀ kankan, kó mọ̀ bá broke lórí wá sí kírun. Ó dẹ̀ mọ̀ pé oní ìdí ẹ̀ ìwọ gan mọ̀ ṣé orí pé òun ṣe fúnra yín lẹ́ ń ṣe orí kunkun sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ mọ̀ lọ́kàn ara yín náà, Bible sọ, ó ní we shall know the truth. Kálukú ló mọ ẹ rí, ó mọ̀ pé irun dáa o, ó ní ìdí ẹ o, ìbẹ́ náà ni o, kò ní kírun, bí apalọ̀ ló máa wà àti mọ́tò 20 million tó ṣẹ̀ṣẹ̀ rà, mọ́tò yẹn ó mọ ti kiri ni, kò ní jẹ́ ẹ rí. Ẹ bá jayé títí títí tẹ́ ẹ mọ̀ tó yẹ kẹ́ ẹ ṣe lọ́kàn ara yín tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi kú, ọ̀ràn lẹ dá o.
Ọ̀fà mo ni.
Ọ̀ràn lẹ dá o. Mẹ́kà tẹ́ ń lọ yẹn, ẹ̀yin young guys yẹn, Mẹ́kà tẹ́ ń lọ, tẹ́ ń lọ, tẹ́ ń lọ yẹn, ẹ mọ̀ pé opportunity ní fún yín.
Àwọn ọmọ.
Tẹ́ ẹ̀ tún wá lọ Mẹ́kà, ẹ̀ tún wá dé, ẹ̀ tún wá máa ṣe ṣìnà kiri, ẹ̀ máa dógò kiri ní ìyàwó oníyàwó dídó ní gbogbo ìwà burúkú tó ń wù náà kó tó di pé lọ Mẹ́kà yẹn náà, ó tún dé náà, ó tún bẹ̀rẹ̀ ṣiṣẹ́ torí pé òun rí ṣéǹjì ń gbòòrò, owó wà lọ́wọ́ ẹ, owó tó dẹ́ náà tó fi ṣe big man yìí náà, Yà, owó ẹkún ni.
Owó gbóná ni. Owó gbóná.
Àwọn kan ẹ palẹ́kún lójoojúmọ́. Tẹ́fì ó dẹ̀ mọ̀ bọ̀tọ̀ lọ́n dẹ́ sí àṣírí ẹ̀ ń bò, ó wá ráyè, ó ráyè lọ Mẹ́kà, pléènì ò já. Pléènì ò já, ó lọ alákọ̀ọ́kọ́, lọ lẹ́ẹ̀kejì, ó lọ lẹ́ẹ̀kẹta, ó tún dé náà, inú ẹ̀ṣẹ̀ náà ló tún dé sí. Ó ṣẹ̀ wá ń pinnu pé ẹ tó bá di next year, ó next year yìí tó tiẹ̀ fẹ́ lọ business gan ti ṣó ẹ̀jẹ̀ rẹ̀, Mi ò ṣe business wọ́n jèrè wàhálà àwọn ọlọ́pàá yẹn pọ̀. Ló ṣẹ̀ṣẹ̀ wá ń tú, ló ṣẹ̀ ń rò lọ́kàn ẹ pé kò túbá pátápátá fọlọ́run pé Mẹ́kà tó fẹ́ lọ yìí o, Àràfà tó fẹ́ ṣe òun tó bá dé, òun sọ fọlọ́run báyẹn lọ́kàn rẹ pé tó bá dé ni wà ò ní gbowó àgbèrò mọ́, ò ní sọmọ ta mọ́, ò ní pààyàn mọ́, ò ní ṣiṣẹ́ ìyà fáwọn, ò ní sọ̀rọ̀ ẹ̀dẹ́rù kú mọ́, gbogbo ọ̀nà tó ń gbà tó gbogbo irọ́ o. Tẹ́ ẹ ń pinnu, but ẹ ti mọ̀ pé ẹ máa broke. Ìyẹn ló wá ń báyìí lẹ́rù ní ò jẹ́ kó tètè lọ dálẹ̀, ló sọ pé ẹ tó bá di next year. Ẹ rí wèrè, orí lásán ló ń fọ́, orí lásán náà ló ń fọ́ níjọ́ tó kú. Tó yẹ pé gbogbo iná dẹ̀ máa ń tẹ̀ mọ́ létí pé ọ̀gbẹ́ni à ẹ bá ti ń lọ Mẹ́kà tó opportunity ní tẹ́ bá ti dé kẹrin ẹ̀rìnrìn aláàjì, kẹ́ mọ̀ ṣiṣẹ́ aláàjì, gbogbo àwọn ọlọ́kàn líle, gbogbo àwọn tí Mẹ́kà ò wù láti lọ kán rí kí Mẹ́kà mọ̀ wù wọ́n lọ, káwọn náà dé kán di ó ní kì í ṣe pé kẹtún dé kẹtún máa fi eyín Mẹ́kà, kẹtún máa fi sí gúdà, kẹ máa fi sí star, kẹ máa fi ṣe ẹ̀rì wọ́n báyìí wọn aláàjì ni wọ́n ẹ̀ lọ wò wọ́n party. Aláàjì ni yóò mú tí yóò kẹ́rì ní party ni, ó dẹ̀ lọ Mẹ́kà tó tọ́.
Ó lọ.
Ẹ̀yin gbogbo irú ẹ̀yin yẹn bẹ́ẹ̀ wo tẹ́ ń lọ opportunity, tẹ́ ń lọ Mẹ́kà, tẹ́ ń lọ Mẹ́kà, tẹ́ ń lọ Mẹ́kà yẹn, tẹ́ ẹ believe pé ẹ lè máa lọ lọ́dọọdún, ẹ lè máa lọ. Ẹ̀mí tẹ́ ń lò sẹ́yìn lẹ́ní, ẹ̀mí tẹ́ ń lò, tẹ́ ẹ fi ń sùn, tẹ́ ẹ fi ń jí lójoojúmọ́, tẹ́ ẹ jáde, tẹ́ ẹ wọlé, ẹ̀mí yẹn ẹ̀yin lẹ́ní, ẹ̀yin lẹ́dá.
Ó yà mí lẹ́nu.
Ilẹ̀ ṣe ń kò síbi kankan tọ́lọ́run wà, inú ọkàn wa lọ́lọ́run wà, inú ọkàn olúkálukú lọ́lọ́run wà. Ọlọ́run dẹ̀ ń bá olúkálukú wa sọ̀rọ̀ lójoojúmọ́.
Bẹ́ẹ̀ni.
Every day ló ń bá wa sọ̀rọ̀. Gbogbo àwọn tẹ́ ẹ rí tán ṣèkà yẹn, tán bá fẹ́ ṣèkà, wọ́n máa ń mọ̀, ẹ̀mí kan mọ̀ sọ fún wọn.
Bẹ́ẹ̀ni.
Yà n tó dẹ̀ fẹ́ ṣe torí ẹ mọ̀ Bóyá wọ́n ti ń rò, wọ́n ti fẹ́ máa rò tó ń jọ́ tán bá ti ń rò, lẹ́mí yẹn ó ti mọ̀ sọ fún pé ó ti mọ̀ pé kíní yìí yóò pa àwọn èèyàn lára gan o, dákun mọ̀ ṣe o, mọ̀ ṣe o.
Wọ́n ṣe o.
Ẹ̀mí kò mọ̀ sọ fún pé ó ṣùọ̀ fún ẹ, ṣe ìjọ ṣe bí connection wà.
Àbí?
Anything tó bá fẹ́ ṣẹlẹ̀, owó ló máa jẹ́ òṣìwèrè.
Owó wà lẹ̀.
Connection wà, wo ẹ̀yin boys ẹ dáràn lọ straight. Ló ti yé. Ẹ̀mí kan tún máa sọ fún, ẹ̀mí Ọlọ́run ló ń sọ fún yẹn pé má bá wọn lọ́wọ́ sí o, má bá wọn, ẹ má kówó yẹn jẹ o, ẹ má sì kíni, ẹ má yóò pa, yóò ní àwọn èèyàn, má bá wọn ṣe ń tiẹ̀ o, kò dáa o. Ẹ̀mí kan tún máa sọ fún ẹ pé má dá lóhùn. Ọmọ iye tó máa rí níṣẹ́ àti o bá tẹ̀lé wọn lọ sí operation tó fẹ́ lọ yẹn, o ní láti lọ ni o. O wèrè ẹ tó bá lọ ò lè rí e mọ́. Tẹ́rí àsìtánì yóò mọ prosecute ẹni pé wo tó bá lọ ò lè rí e mọ́. Ó jẹ́ mọ́ dá lóhùn. Ẹ̀mí Ọlọ́run ó dẹ̀ mọ́ sọ fún ẹ pé mọ́ lọ, má ṣe. Tó yẹ pé ẹ pọ̀, tó yẹ pé gbogbo kàtẹ́ ń ṣe yẹn, ẹ ti mọ́ ń ṣe kà á tán, kẹsẹ̀ tó wá máa rí, kẹsẹ̀ tó wá máa regret pé kẹ̀dẹ̀mọ́ kẹfà àwọn pípì yẹn lẹ o, kẹ̀dẹ̀mọ́ kẹ mọ́ sí gbogbo nǹkan tẹ́ ṣe yẹn. Tó yẹ pé ẹ̀yin lẹ nìkan lẹ wá ń dàrú lọ́kàn ara yín, tó dọ̀rọ̀ sí lọ́rùn, tẹ́ mọ̀ wípé tẹ́mi kan dẹ̀ ti sọ fún yín tẹ́lẹ̀ pé kẹ àjọ àyà kẹ fi ẹ mọ́ lọ. Ẹ̀mí Ọlọ́run ló ń bẹ sọ̀rọ̀ yẹn. So inú olúkálukú wa lọ́lọ́run wà. Gbogbo àwọn orogún tó fẹ́ pa orogún ẹ̀, tó fẹ́ pa orogún ẹ̀, ẹ̀mí Ọlọ́run ó mọ̀ sọ fún un pé mọ̀ ṣe o, mọ̀ ṣe, kò dáa nǹkan. Ẹ̀rí ẹ̀mí èṣù yẹn ni ó máa tì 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 tó fi máa lọ gbògún lé babaláwo, tó fi máa pa orogún ẹ̀. Nígbà tó orogún bá wá kú, tẹ́rí láṣẹ wa máa rò pé kí lòun wá ṣe rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí sí. Kò dẹ̀ nílè sọ fún wọn pé òun lòún pa. Ṣé kò dà sí rí?
Ó dà sí
Oní gbogbo wọn dẹ̀ sunkún ìbáyìí, wọn ò dẹ̀ nímọ̀. Ẹ mọ̀ téèyàn bá kú ní Nàìjíríà, tẹ́ rí èèyàn bíi 20, 30 tán wà níbẹ̀ tán sunkún, kò sọ pé lára àwọn tó wà níbẹ̀ yẹn tán sunkún yẹn, kò sọ pé ẹni tó ṣekú pa òkú yẹn, tó pa ẹni tán sunkún ẹ̀ yẹn, kò sọ pé kò sí lára àwọn ará àdúgbò tí gbogbo wọn tò tán bá wọn kẹ́dùn yẹn. Nàìjíríà dangerous.
Kò sure o.
Kò sọ.
Wọ́n tún jọ máa sunkún ẹ̀ ni.
Ẹ̀mí ká dẹ̀ ti sọ fún
Àwọn dẹ̀ náà pa. Wọ́n á tún jọ máa sunkún ni.
pé má dán wò. Ìgbà tó bá ṣe tán, níjọ́ tẹ́ni yẹn bá kú, tó bá rí báwọn èèyàn bá ṣe ń sunkún, tó wá rí pé ẹni yìí, àsáwọn èèyàn fẹ́ràn rẹ̀ báyìí, wọ́n ṣe báyìí, ẹ wò èrò bọ́n ṣe ń yíra mọ́lẹ̀, òun dẹ̀ kí lòun á pa ẹni yìí fún báyìí o. Báwọn ká ṣe máa ń ronú nìyẹn.
Bẹ́ẹ̀ ni o.
Tán bá ti débi, tán bá ti ṣèkà, tán bá ti dá wọn lóró.
Wọ́n ti máa ń ba nǹkan jẹ́ tán o.
Pé ká kí làwọn wá ṣẹni níjàmbá fún abẹ́rẹ́ rí ni, káwọn kúfẹ̀ kan sílẹ̀ gan abẹ́, ẹ̀wò ìyá yẹn bó ṣe ń yílẹ̀.
Tó bá ráwọn èèyàn Ó nìkan ni.
Ìwọ nìkan wàá máa dárò. Ìgbà yẹn ló ti dáràn.
Kò ní lè sọ fẹ́ni kankan pé ẹni tó ń sunkún ẹ̀yẹn òun ló ń pa o. Ó ti dàṣírí sí lọ́rùn.
Wàá máa regret. Tán pọ̀ ní gbogbo àwọn kàtẹ́rì yẹn.
Tán bá ṣe kà tán, ọ̀pọ̀ nínú wọn tán bá ṣe kà tán náà ṣe wá máa ń dára wọn lẹ́bi. Gbàtẹ́mi ń fàjẹ̀gbọ̀n, èmi ò mọ lè jà, mi ò ń tẹ̀yàn ká tèmi láti kékeré tèmi. Àwọn èèyàn ló máa ń ṣe mí kà.
Confirm ni.
Ó ní mo ṣe gọ̀ ẹ̀rí.
Confirm ni.
Kò dẹ̀ sí bí à ń ṣe lè táyé lọ́rùn.
Mo máa ń gọ̀ gan, mo gọ̀ gan gbòòrò gan.
No how, no how. Mo ṣe ń try kí n mò ń gbìyànjú kí n ga, àwọn ọ̀rẹ́ fà mí lulẹ̀, àwọn ẹbí, àwọn ìka, àwọn tí mo bá pè wá jẹun náà máa yọ mí sẹ́yìn.
Ọlọ́run, gbogbo owó tí mo rí ń gbòòrò ayé, ìgboro ayé náà mo ná gbogbo ẹ̀ sí.
Wọ́n máa fìyà jẹ mí gan tó yẹ pé ẹ rí irú àwọn ìgbésí ayé tèmi live láti kékeré, disappointment láti kékeré lèmi ti rí.
Ọlọ́run.
Ó ní mo ṣe ẹ rí, má ti rí èèyàn báyìí, mo ti mọ irú èèyàn tẹ́ni yẹn jẹ́.
Confirm ni.
Àwa ayé, mo rìn inú ayé gan.
Kékeré lójú mi ti ń rí.
Oríṣiríṣi olójú ló ti rí, àìmọye olórí burúkú tá a ti pàdé nígboro ayé tó yẹ kí mo máa fi sínú àdúrà ní kọ́lọ́ mọ̀jẹ̀ pàdé olórí burúkú èèyàn mọ́, mọ̀jẹ̀ dúró láàrin wọn mọ́ o, mọ̀jẹ̀ bá wọn.
Ojú mi rí mọ̀ bo. Confirm ni. Àmì o, mo yìí ń ṣe ládùúrà dọ̀la.
Láàrin àwọn ọmọ ẹ̀jẹ̀ ojú tó yẹ pé ìwọ ọmọ tálíkà, ó mọ̀ pé wàá máa rìn kiri ní ọmọ tálíkà ghetto bẹ́ẹ̀sì, àwọn ghetto kankan, àwọn joint kankan lẹ́tí wọ́n máa rọ́ ọmọ tálíkà níjọ ọdún.
Confirm ni. Ojú máa ń rí kọ́mọ tálíkà tó jẹ́ èèyàn yóò máa rìn kiri ni.
Owó níjọ ọdún òun nígbà ìyá rẹ̀ ló ta ló fẹ́ sọdún fún un. Kò dẹ̀ lè àwọn ọmọ olówó dẹ̀ ni wọ́n bá àwọn ọmọ tálíkà ṣọ̀rẹ́. Ọmọ tálíkà ẹgbẹ́ náà ni yóò máa rìn kiri, yóò máa ẹmọ oríṣiríṣi èèyàn ni yóò máa pàdé.
Confirm ni.
Ẹ̀rí tó bá kó rẹ̀ ń jánu nìkan ló máa rìn tó máa wà success, tó máa successful nínú àwọn àdánwò tó máa fi ẹmọ ìyá àdánwò tèmi ti ẹ pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
Àìmọye ọdún léyá tó ká mọ́ bọ́ǹkì. Jẹ́ kí bọ́ǹkì lọ́dún léyá ká mọ́. Báwọn boys ń ṣe fàájì.
Ẹ̀mí Ọlọ́run ó máa sọ fún un má ṣe o.
Níbo lọmọ tálíkà fẹ́ lọ? Bọ́ǹkì náà ló máa wà.
Ẹ̀mí àsìtánì tó jókòó sọ́kàn rẹ̀ tó fẹ́ ẹ̀rí tó fẹ́ jẹ́ kó ní òmò tán ṣe é jèrè sí nǹkan kan. Ó nígbà tó bá ṣe tán ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń ṣèkà yẹn, wọ́n ti máa ń ṣèkà tán kánṣẹ̀ tó wá máa regret. Kò wá ní ṣe sọ fọ́rẹ́, kò ní ṣe sọ, kò ní ṣe sọ fọ́rẹ́, kò ní ṣe sọ fẹ́gbọ́n pé òun ló dá wọn lóró ní, òun ló dá wọn lóró ládùúgbò yẹn o, àwọn làwọn ṣe rẹ́dẹ̀rẹ́dẹ́ yẹn o.
Kíní tí wọ́n ń wá yẹn o, òun ló ń jí o.
Kò wá ní ṣe sọ, inú wọn ló máa wà.
Òun ló ń jí o. Kì í ṣe ẹni tí wọ́n parọ́ ẹ̀ mọ́ o.
Ẹ wá wo àṣírí yẹn
Kò ní ṣe sọ mọ́.
tí ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ máa ṣe kòńgẹ́ fídíò mi, tẹ́ nírò àwọn àṣírí yẹn lọ́kàn látọjọ́ tó ti pẹ́, tó yẹ pé ẹ̀yin nìkan lẹ̀ ń dàrú, torí yín lọ́lọ́run ṣe rán mi wá báyìí láti wá tú gbogbo yín lẹ̀. Tẹ́ tí rò pé bóyá ẹ̀ ní rọrùn wọ̀ pẹ̀lú àwọn nǹkan tẹ́ ẹ̀ ṣe, ẹ ti wá ní lọ́kàn pé kẹ́ kúkú fẹ̀ kan kú sínú kà gan, ẹ̀ lè rọrùn wọ̀.
Ẹ gbọ́. Ṣé ti yín ò di?
Nígbà tó yẹ pé ìwọ ló mọyì oyún tó ti ṣẹ́, ó mọyì èèyàn tó ti pa, ó mọyì jìbìtì tó ti lù, ó mọyì tó ìwọ gan ti rò pé o lè ráàánú gbà, tẹ́ ẹ ti sọ̀rọ̀ ìtínú.
Confirm.
Ọlọ́run ní ìrètí sì wà. Tẹ́ bá gbọ́, tẹ́ gbà, tẹ́ gbọ́rọ̀ gbàlà, tẹ́ tètè yọ́kàn yín padà, tẹ́ wá òun nígbà tẹ́ lè rí òun, tẹ́ pé òun nígbà tó ń wà nítòsí yín, tẹ́ túbà gbogbo ẹ̀ṣẹ̀ yín.
Kẹ́ máa ro dáadáa sọ́mọ nìkejì yín. Kẹ́ máa ro dáadáa, kẹ́ máa ro dáadáa.
Tẹ́ àwọn àṣírí yẹn onítẹ̀ bá lè sọ fún yàn, tẹ́ tí ò sẹ́ni, o ò lè sọ fún pásítọ̀ ẹ̀, o ò lè sọ fún yẹ níbi tí àṣírí nǹkan tó worst dé ní ìkà tó ń gbé kiri láti bí 30 ọdún tó fi ń ṣe bàbá láyé tí àwọn èèyàn mọ̀. Tó yẹ pé ìwọ nìkan tó ti wá di wàhálà sí ẹ lọ́rùn tí òjò sùn mọ́. Wákàtí mí ni ní pálọ̀, ìyàwó ẹ̀ wọn bí ẹ pé díà kí ló dé, kí ló dé bẹ́ẹ̀ náà ló dédé mí báyẹn lánàá. Àdìá kí ló dé kẹ̀? Ìyàwó ẹ̀ ló máa bí yẹn ní pálọ̀ pé dáàdi lágbájá sí òsì ẹ̀ẹ́dẹ̀ mi bẹ́ẹ̀ náà ní lánàá náà ẹ̀ kàn sí ìrànràn lójú oorun ẹ̀ ṣe báyìí sí òsì ẹ wá mí kanlẹ̀ báyẹn. Ní ọ̀rọ̀ kọ́ńtrátì tí mò ń pọ̀ ṣú yẹn ni mò ń rò. Fọlọ́run jẹ́ kan fún wa ń kọ́. Bí ó ṣe máa parọ́ fún ìyàwó ẹ̀ nìyẹn. Kì í sọ̀rọ̀ kọ́ńtrátì, àṣírí burúkú tọkọ rẹ̀ gbé sínú. Ẹ rí ìyàwó ẹ̀, ó lọ́ọ̀bù ìyàwó ẹ̀ bí ojú. Gbogbo ọ̀rọ̀ ló sọ fún ìyàwó ẹ̀. Àṣírí bó ṣe ń rówó yẹn kò ṣeé sọ fún ìyàwó ẹ̀, ọ̀tọ̀ ní ọdún pa. Tẹ́ ẹ̀ pọ̀ nú ẹ̀yin ọkùnrin, ẹ dẹ̀ lẹ́ lọ́ọ̀bù àwọn ọmọ yín. Ẹ lọ́ọ̀bù àwọn ọmọ yín, ẹ fẹ́ jáwọ́ nínú crime. Kí Nàìjíríà tiẹ̀ tutù, kí Nàìjíríà tiẹ̀ dáa.
Àbí?
Everybody tún ẹ rí ẹlẹ́fẹ́ mọ̀ ṣìkà ṣìkà ṣìkà. Ẹ rí ẹ wá initiate kà lójoojúmọ́ ní Nàìjíríà. Ìkà wa ń pọ̀, àwa déèyàn gidi mọ́ Nàìjíríà mọ́. Ah, ó tó ṣúṣú mi o. Gbogbo nǹkan tó fẹ́ mi depression nìyẹn.
Ọ̀rọ̀ Nàìjíríà ni.
Wa Nàìjíríà bí Nàìjíríà ṣe ẹ rí.
Wàláì, apart ọ̀rọ̀ Nàìjíríà, èmi ò ní nǹkan kan mí tí mò ń rò.
Ta ló wá fẹ́ mọ lọ sáàrin àwọn ìkà mọ́? Tá a ti mọ̀ pé kà ní wọ́n bẹ̀. Still náà bá tún ṣe wà ń lu òyìnbó yìí, àwọn ìkà tún lérí ní Nàìjíríà o.
Ìlọsíwájú Nàìjíríà ni mo máa ń rò.
Tó yẹ pé àṣẹ wọn àṣẹ ní tí o. Torí pọ́lọ́n jàjà ẹ rí, tán ti rí pé èèyàn wà ní tán fẹ́ mọ gbowó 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 tàbí kó owó ìtàn ti gbà kò tẹ́ wọn lọ́rùn, ẹ rí wọn aṣọ́dọ̀tẹ̀ ni.
Nílùú òyìnbó. Àwọn wèrè.
Tí wọ́n ti ń lérí pé
Wọ́n máa rò àwọn tí ò mọ̀ ìgbà tó ra tíkẹ́ẹ̀tì, tí wọn ò mọ̀ ìgbà tó gba visa.
wo ya jókòó síbẹ̀ ẹni o, mọ́ wálé o. Tẹ́ ẹ̀ mọ́ lérí mọ́ àwọn aráàlú òyìnbó pé káwọn aráàlú òyìnbó mọ́ wálé o, tán bá wálé ẹ̀ pa wọ́n ni ẹ.
Àwọn tí ò mọ̀ ìgbà tó ń gbàwẹ̀ káàkiri.
Ṣé wọn ò mọ̀ pé kà ní tẹ́lẹ̀ ni?
Tí wọn ò mọ̀ ìgbà tó ń gbàwẹ̀ tó fẹ́ travel.
Àwọn tán ti wà lókè, kí wọ́n fẹ́ wá ṣe sàlẹ̀? Àbí ìwọ tó wà sàlẹ̀ tó rí bí kankan lọ?
Tó yẹ pé ọ̀nà àbáyọ ló yẹ kó mọ́ sunkún ẹ̀ tó ń lérí máwọn ará tó wà lókè.
Ní kó jẹ́ kó rí ẹ pé
Ìwọ fẹ́ kú sísàlẹ̀ ni àbí ìwọ gan fẹ́ sún sókè?
kó hùwà dáadáa ká lè jẹ́ wá sókè.
Lẹ́yìn wèrè òpònú tẹ wà Nàìjíríà tẹ máa lérí máwọn aráàlú òyìnbó yẹn.
Ẹ ó wá sàlẹ̀.
Aráàlú òyìnbó tó bá wá sí Nàìjíríà, ó nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ̀ ni.
Ò ń lérí sáwọn tó wà lókè.
Ó ní à tẹ bá máa rú nǹkan ìfẹ́ tó ní
Ìyà jẹ́ pẹ́, wàá jìyà pẹ́.
ní nǹkan tó rí tẹ̀yìn ò rí.
Kò yé mi.
Ó yẹ kẹ́ mọ̀ sí sàdánkátà fáwọn aráàlú òyìnbó tẹ rí tán wá sí Nàìjíríà yẹn. Kì í ṣe pé kẹ́ tún mọ́ pa wọ́n, kẹ́ mọ́ pa wọ́n, kẹ́ mọ́ pa wọ́n. Ẹ wò ó, ìfẹ́ náà fi ń wá sí Nàìjíríà, still náà ẹ̀ ń pa wọ́n ni. Àìmọye àwọn ọmọ àwọn aráàlú òyìnbó tán ti lọ invest sí Nàìjíríà tó yẹ pé ẹ rí wọ́n ti kú báyìí, investment wọn, property wọn ń tán ṣe tán pé àwọn èèyàn pé káwọn èèyàn wá jẹun, wọ́n dá iléeṣẹ́ lẹ̀, iléeṣẹ́ ló lọ dálẹ̀ báyìí ló jẹ̀mí ẹnu lára àwọn òṣìṣẹ́ rẹ̀ náà ló pa, tó dẹ̀ pé ká ló wà lóyìnbó ni kò lè kúrú kú yẹn, á sì wà láyé. Tó yẹ pé ìkà tẹ́ ń ṣe síra yín Nàìjíríà, ẹ tún ṣe àwọn olóore níkà.
Ṣe rọ́ńbẹ́ o.
Àwọn iye ọ̀gá iléeṣẹ́ tó ti kúkú sàrà.
Ọlọ́run.
Tó yẹ pé ńgbà táwọn ọlọ́pàá bá ṣe investigation, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá mọ̀ pé ah, àṣeyàwó ẹ̀ ló pa. Wọ́n ló fẹ́ small girl kan gbà tó wà Nàìjíríà, wọ́n ló fẹ́ small girl yẹn náà ló pa. Ah, ṣé kìí ṣe kà nìyẹn?
Nàìjà nìyẹn o.
Ìyàwó ẹ̀ tó fẹ́, property rẹ̀ ti ẹ rí gbogbo nǹkan yẹn ti ràn mọ́ lójú, ìkà.
Ìyàwó mi ló máa pa. Ìyàwó mi ló máa pa.
Tó tún wò pé kò ń fẹ́ yàwó ní Nàìjíríà, òun ti ní company bẹ́ẹ̀ nǹkan kan, kò ń fẹ́ yàwó.
Ẹ
Ẹ rí, ṣé kò yẹ kí ìyàwó yẹn kó mọ tọ́jú ọkọ ẹ̀, ṣebí kó mọ̀ kú ló yẹ kó mọ sí ládùúgbà.
ẹ tó yẹ kó máa tọ́jú aráàlú òyìnbó.
Òun ló tún lọ gbàbọ̀dì wá láti ìta tán fi pa olórí iléeṣẹ́ dànù.
Tó dé tó wá fẹ́ ẹni tó yẹ kó máa tọ́jú.
Kẹ́ ẹ lè wo ìkà tán ṣe ní Nàìjíríà yẹn.
Tún lọ gbà bọ̀dé láti tàwa fún.
Ẹ ẹ̀dẹ̀ níwọ̀n tó yẹ pé ẹ níwọ̀n pé ìyàwó ẹ̀ ló pa, ó dìgbà táwọn ọlọ́pàá bá ṣe investigation tó àwọn èèyàn máa lanú lẹ̀ báyìí ni pé ẹ̀ẹ́ ẹ̀ẹ́ níbi tí ìyàwó tó máa pretend dé. Àwọn ẹyọ ọkọ tó fi ìyàwó ẹ̀ ṣògùn owó ní Nàìjíríà, ṣé kìí ṣe kà nìyẹn? Ẹ dẹ̀ ń ṣe gbajúmọ̀ nínú ìkà, ẹ̀ ń jí ẹ̀ ń sùn nínú ìkà, ẹ̀rù ẹ̀mí tẹ̀ ń lò kò dẹ̀ bá yín.
Ojoojúmọ́ náà fowó kà ṣe patí o.
Ẹ wá pinnu ẹ lẹ fẹ́ kú sínú ìkà ni o.
Patí ni ṣá, owó kàdẹ̀ náà fi ń ṣe.
Pé ẹ̀yin ò lè wo ìwọ ò lè folè lẹ̀ ní òṣèlú tiẹ̀ o, ó jẹ owó títí tó fi kú ni. Wo gbogbo ìgbà tí ìbá ti ń ṣèjọba lèmi ò mọ̀ jẹ owó tèmi, èmi ò lè èyí tá a ti jí gan sọ́lọ̀ gan lè dáríjì wá ni ládùúrò owó ìlú tá a ti jí tá a ti lọ kó pamọ́. Èyí tí mo ṣe sọ̀rọ̀ yìí, mo yìí níbi $20 billion kan ní France láti bí 20 years, láti bí 5 years, láti bí 10 years tí mo ti ó wà ń bẹ̀, mi ò fọwọ́ kàn. Báwọn olè olóṣèlú yẹn bó ṣe máa ń fi ọ̀rọ̀ àwọn ẹlẹ́dàá wa mẹ̀kúnnù, bó ṣe máa ń fọ̀rọ̀ wa ta yín nìyẹn. Fixed deposit bóyá bíi $10 billion, 100 million billion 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 ní fixed deposit, bíi 10 years ló ti ṣe síbẹ̀, tóun tẹ̀ tí béèrè, òun tẹ̀ tí fọwọ́ kàn. Ṣẹ́tìríkà adúrú owó yẹn ló lọ jí pamọ́ síbì kan láti bí 10 years, ó ò dẹ̀ béèrè ẹ̀, which means pé omi yẹn pọ̀ ńlẹ̀. Ẹ rí èyí tó wà Naija ló tún mu ló mu ló mu, owó yẹn sì wà, ó jalè títí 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 títí. Wọ́n ṣe máa ń fọ̀rọ̀ wa ta yín nìyẹn. Wọ́n máa gbọ́ èmi náà níbi láti bí 10, èmi náà lákàntì ní Switzerland, lákàntì ní Switzerland, èmi náà ní owó yẹn ti wà ń bẹ láti bí wọ́n ṣe lọ kó owó Nàìjíríà pamọ́ nìyẹn. Ẹ lọ kó gbogbo owó ìwà, ẹ lọ kó padà wá sílé kẹ́ wá fi ṣe Nàìjíríà dáadáa, torí owó yẹn ò wúlò fún yín, ẹ kàn lọ kó pamọ́, ìkàlẹ̀ ń ṣe.
Ọlọ́run jẹ́ wọ́n gbọ́.
Àwọn èèyàn ń kú lọ hospital lójoojúmọ́, wọ́n tó ń pa àwọn èèyàn sẹ́gbà, ebi ń pa àwọn èèyàn sórí títì oríṣi. Ẹ̀rí homeless wá pọ̀ Nàìjíríà, àwọn eruku wá pọ̀, àwọn ọmọ tá wá pọ̀, àwọn ọmọ tálíkà kan ya wèrè sígboro ni, wọ́n kàn ń dán ọmọ ta ni tó ẹ rí.
Drug náà fi ń gbéra.
Nígbà tí ò sì tọ́jú tíjọba ò dáa, ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ wá lọ ń kó owó, ẹ lọ kó pamọ́ torí pé ti wà ń kó, Ọlọ́run ti fi ń sípò, ẹ ti wà wípé ẹ̀yin kọ́lẹ̀ ni ẹ̀mí tẹ̀ ń lò,